Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo alára wa níbi gbogbo tẹ́ ti ń wòran ètò yìí. Dókítà wa ń bẹ ilé agbára pẹ̀lú mi, Dr. Olúbùsáyọ̀ Mo dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣe, olóòtú.
Ẹ kú déédéé wò yìí.
Àwa nìyẹn.
Ẹ ẹ̀rọ tútù torí wẹ́dà wa ibi tó yí sí lákòókò bá àkókò ìjòdì.
Nǹkan tá a ti ń wá nìyẹn. Ooru yẹn pọ̀ lẹ́nu.
Ó pọ̀, ó pọ̀ ní oṣù kẹta, oṣù kẹrin.
Ó pọ̀.
Àbí kéèyàn máa sùn sí gbagba gbagba òde. Ẹ ṣe, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń kí gbogbo ọkàn tí ń wòran ètò yìí lábẹ́ ọ̀run.
Gbogbo ọkàn tó ń wòran ètò yìí lábẹ́ ọ̀run, a ti dé bá a ṣe máa ń dé. Ó fẹ́ dàbí àwọn ìbéèrè tó kù la tún máa.
Ìbéèrè wọlé sí lójoojúmọ́ ni, dókítà o.
Àmọ́ bá a ṣe ṣe.
Lójoojúmọ́ ní wọlé o.
Àti ẹ̀mọ́ bá a ṣe ṣe.
Kódà bá a kú lórí ètò, àwọn èèyàn sì tún máa fi béèrè wọn ṣọwọ́.
Nǹkan tètò yìí wà fún nìyẹn.
Ó dáa.
Àti
láwọn èèyàn lọ yẹ.
Lọ́yẹ̀.
Ẹ ṣe, dókítà, wojú òní tì yín. Kódà ẹ jẹ́ ká wo àwọn àtẹ̀jíṣẹ́ tí ó ti wà ní ìbéèrè tí àwọn aráàlú béèrè. Ó yẹ ká ti tún mú àkòrí mi gbọ́ lórí ètò yìí o, ṣùgbọ́n èmi ò fẹ́ dá yín lágara. Gbogbo ń tẹ̀ ń bi dókítà, mo mọ̀ pé gbogbo yín lẹ́ẹ̀tì lé pépé sídìí òmùmòwòrán yín. Gbogbo ìbéèrè tẹ̀ ń béèrè lọ́wọ́ dókítà, àtẹ̀yìn tẹ̀ ń pè, àtẹ̀yìn tẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, àtẹ̀yìn tẹ̀ tún pè láàrin ọ̀sẹ̀ pé ẹ fẹ́ bá dókítà sọ̀rọ̀, ìbéèrè yín là ń wò lọ́wọ́ báyìí o. Ẹ ní bínú o, dókítà wa. Ẹnìkan ní Gẹ̀ẹ́sì, n ò ní ka Gẹ̀ẹ́sì yìí, n ò ní ka Gẹ̀ẹ́sì yìí lónìí tó ètò Yorùbá pọ́n. Ah, ẹ jẹ́ nǹkan tẹ́ bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́, èdè Yorùbá pọ́nbélé ni ńlẹ̀tọ̀ ayé tòrò la pè é. Ayé wa yóò máa tòrò, yóò sì dùn mí jọjọ. Ẹnìkan ní, "Good evening, sir. My name is Olushola from Lagos, Lagos State. Please, what cause severe pain at the back of my second toe, long toe of my foot?" Èkejì ní pé, "What cause panting after little exercise?" Ìbéèrè kejì wọn fi bẹ́ẹ̀ yé mi, panting after little exercise.
Ó yé mi. Ó yé mi.
Ọ̀dà.
Èmi ò ní wá dáhùn ìbéèrè ní òyìnbó. Yorùbá ni màá fi dáhùn ìbéèrè. Wọ́n ní ẹsẹ̀ kan lára ìka ẹsẹ̀ ó ń dùn wọ́n.
Bẹ́ẹ̀ ni. Olóńdùn gidigidi.
Gidigidi. Tó bá ń dùn yàn gidigidi, ó lè jẹ́ ilé tá à ń pè ní gout.
Gout.
Yeah. Uric acid ló ń fà á, kẹ́míkà kan náà ni.
Inú àgọ́ ara ló sì wà?
Bẹ́ẹ̀ ni, tó bá uric acid tó bá pọ̀, ó lè crystallize ní small joint ló sábà ti máa ń ṣẹlẹ̀.
Chemical.
Àwọn family arthritis ni, but gout lélẹ́yìí, àwọn joint kékékéké ẹ̀hẹ́n ló ti ó dẹ̀ máa ń dùn yàn gan-an.
Ìka ẹsẹ̀.
Ó ṣeé ṣe kó ṣe gout. So irú onítọ̀hún yẹn, fún yẹn, kó rí àwọn orthopedic surgeon, àwọn doctor tó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa eegun ní kí wọ́n rí.
Tí ń to egungun.
Then nípa panting after little exercise, pé kóun tó ṣe, kóun tó rìn díẹ̀ àbí kóun tó ṣe nǹkan, á bẹ̀rẹ̀ sí mí ẹlẹ́ẹ̀lẹ́. Ìkíní ni pé, ṣé kò sí wàhálà pẹ̀lú ọkàn? Ṣé onítọ̀hún ò ní ìfúnpá gíga? Ṣé kò ní wàhálà pẹ̀lú ọkàn? Ṣé tí wọ́n bá pẹ́ tó ṣe ṣiṣẹ́ díẹ̀ tó bá ń rẹ̀yàn yìí, ṣé ẹsẹ̀ ò wú? Pillow mélòó lonítọ̀hún fi rọrí àti sùn?
tó ń lò?
Gbogbo àwọn ìbéèrè ta ní láti béèrè lọ́wọ́ onítọ̀hún ni.
Ẹ ṣé, dókítà wa. Olúṣọlá láti ìpínlẹ̀ Èkó, dókítà ti dáhùn ìbéèrè rẹ, ṣùgbọ́n lónìí bọ́ bá fẹ́ béèrè ìbéèrè, Yorùbá pọ́nbélé ni kò fi kọ àtẹ̀jíṣẹ́ òun o. Àwọn èèbó tí ń fọ Yorùbá báyìí dáadáa, àwọn èèbó bẹ́ẹ̀ ni. Ẹnìkan ní, kí ló lè fà á kí obìnrin tó gba abẹ́rẹ́ family planning kí ọjọ́ pẹ́ kí ó má sì rí nǹkan oṣù rẹ̀ mọ́?
Ọláyínká Olúwaṣeun láti Òmù Àrán ní ìpínlẹ̀ Kwara.
Téèyàn bá fẹ́ gba family planning, ó kí wọ́n tó fún ọ, kó tó yan eléyìí tó máa, torí onítọ̀hún ló yẹ kó yan eléyìí tó wù ú. Ẹ̀tọ́ nọ́ọ̀sì àbí dókítà ni àti sọ oríṣiríṣi family planning tó wà. Ó yẹ kó sọ fún ọ̀nà tó fi dáa. Ó yẹ kó tún sọ fún àwọn mi ò mọ̀ bí wọ́n ṣe bí àwọn side effects.
Àwọn tó lè yọrí sí tó bá ṣe tán.
O. So nínú ẹ̀, abẹ́rẹ́ oògùn ojoojúmọ́ àbí abẹ́rẹ́ tó eléyìí tó ń tì sọ́wọ́, hormone ni wọ́n, chemical ni wọ́n. Àwọn wọ̀nyí wọ́n lè da nǹkan oṣù rú. Èèyàn mi lè máa rí, èèyàn mi tẹ̀lé máa rí rárá. So láti bẹ̀rẹ̀ ibi tí wọ́n ti ń ṣe counseling lóyún, ẹni tó ń gbà wọ́n nímọ̀ràn ló yẹ kó ti sọ fún wọn.
Kó ti ṣe gbogbo àlàyé fún wọn.
Kò yẹ kó jẹ́ ìyàlẹ́nu mọ́ tó bá ṣẹlẹ̀. Àwọn mọ̀ pé wọ́n ti sọ fún ẹ pé ó lè ṣe. Èèyàn míì lè má rí nǹkan oṣù. Àárẹ̀ èèyàn tó gba kínní tó jẹ́ pé nǹkan oṣù ò tiẹ̀ wá tó wá dúró mọ́. So àyàn míì á dúró, kò ní rí nǹkan oṣù mọ́. Àwọn ọ̀nà nǹkan tó lè jẹyọ ní lílò nìyẹn.
Ó dáa. Ẹnìkan béèrè ìbéèrè láti Àbújá. Orúkọ Yorùbá ní ń jẹ́. Ó ní Mabel Olúṣọlá lórúkọ òun láti Àbújá. Ó wá ṣeé ṣe kó má jọmọ Yorùbá, bóyá ọkọ rẹ̀ lọmọ Yorùbá. Ìdí tí wọ́n fi ka àtẹ̀jíṣẹ́ inú torí Gẹ̀ẹ́sì náà ló fi kọ́. Ó ní, "If my head aching me on the side one to one, okay, what's the cause? My name is Mabel Olúṣọlá."
Tí orí bá ń fọyàn, oríṣiríṣi nǹkan ló lè fa orí
One side, lẹ́gbẹ̀ẹ́ orí kan.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó bá jẹ́ ẹ̀gbẹ́ orí kan, orí fífọ́ tá à ń pè ní migraine, orí fífọ́ túlù ló máa ń fà á.
Ẹ̀fọ́rí túlù.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ó bá jẹ́ túlù, èébì lè lé onítọ̀hún pẹ̀lú ẹ̀.
Ó lè máa ṣe bí kó bì.
Bì, èébì lè máa lé pẹ̀lú ẹ̀. Téèyàn bá lo oògùn tó jẹ́ pé èèyàn ń lò fún orí fífọ́ normally, kò ní ṣiṣẹ́ lára túlù. Wọ́n dábàá ti mọ̀ pé túlù ni, ó láwọn oògùn tí dókítà á kọ, á rí bẹ́ẹ̀ ni pé oògùn yẹn ló fi síbẹ̀ ni tó bá jẹ́ túlù ni.
Tó bá wá jẹ́ pé iwájú orí ni ti ń fọyàn báyìí, nǹkan mọ́ ojú?
Orí fífọ́ lè fọyàn ní kò sí ẹ̀yà orí tí orí fífọ́ ò ti lè wà. Pé ó wà níwájú, ó wà lẹ́yìn, ó lè má ṣe atọ́kùn pé àìsàn báyìí ló fà á. Bí ìfúnpá lọ sókè, orí lè fọyàn, ó lè ṣe ẹ̀yìn, ó lè ṣe wájú, kò síbi tí ò ti lè fọyàn. Èèyàn tó bá ń lo gágà,
Tí ń lógo,
tó ń lo ìgò, àbí èèyàn tó yẹ kó máa lo ìgò tí ò lò ó, tó jẹ́ pé ó ń fún ojú yẹn ní iṣẹ́ púpọ̀ ṣe, gbogbo àwọn mọ́sù ibi ló máa máa ṣiṣẹ́ tó lè fi ríran, ìyẹn lè tiẹ̀ fa orí kó máa fọ́ọ̀yàn níwájú.
orí fífọ́ mọ́ ojú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dókítà, ojú òní tìyín. Ẹnìkan ní ẹ̀ka lẹ́sà, orúkọ mi ní Ìbùkún láti èyí sí Ọ̀tà. Ẹ jọ̀ọ́ sà, kí ló máa ń fa kí àyà máa jóni bíi pé èèyàn gbé nǹkan gbígbóná mì?
Tí àyà bá ń jó ènìyàn, ó ṣe ṣe kó jẹ́ eléyìí tá à ń pè ní esophagitis.
Esophagitis.
Àwọn family ulcer ni. Láti ọrùn, ọ̀pá tí oúnjẹ ń gbà kó tó dé stomach, ikùn, ní esophagus. Ulcer lè
Wà bẹ́ẹ̀.
ó lè fà á. Bẹ́ẹ̀ ni, kó tó dé ikùn, kó tó dé apá kìíní Small intestine. Àwọn ibi tí ulcer máa ti ń ṣe wàhálà nìyẹn.
Ó ṣeé ṣe kó jẹ́ ulcer.
Ulcer, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, dókítà wa. Ẹnìkan ní ẹ káalẹ́ sà o, ẹ kú ètò, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Tí ọkùnrin bá ń bá obìnrin láṣepọ̀, àtọ̀ ìṣẹ́jú mélòó á tó ìṣẹ́jú mélòó kí ó tó dá àtọwọ́ rẹ̀ lẹ̀? Èmi Blessing láti Ògbómọ̀ṣọ́.
Ìka yóò dọ́gba. So a lè sọ pé ìṣẹ́jú báyìí ni ọmọkùnrin á wà lẹ́nu iṣẹ́ tàbí tọwọ́ ẹ̀ lẹ̀.
tí ó fi dá tọwọ́ rẹ̀ lẹ̀.
Bí okun bá ṣe wà lára tó, bí sensation bá ṣe mú onítọ̀hún tó,
bí ìgbádùn rẹ̀ bá ti pọ̀ tó,
òun ló máa determine. Bí partner, ẹ mọ̀ pé èèyàn tó sùn, tó kàn sùn bí
Bí ìgbà tí aeroplane fẹ́ fò.
Tó kàn sùn bí eléyìí, ìyẹn lè má, elédè òyìnbó wa ní kò, ó lè má wà romantic enough.
Kó lè má wú ẹnìkejì lórí.
So gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. A lè rí èèyàn tó máa wọlé báyìí tó jẹ́ ìṣẹ́jú kan ó ti dà tọwọ́ ẹ̀. Ọdún èèyàn ò dáa, torí obìnrin ò tiẹ̀ ní mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ìgbà tó ti parí nígbà tó bẹ̀rẹ̀.
Àìtí bẹ̀rẹ̀ rìlé, ó ti dákú.
Ó ti dákú. So ìyẹn ò dáa. So ibi tágbára lúkúlùkù bá ti gbé ni.
Ntagbára kálukú bá gbé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà dókítà wọ̀ ṣe ojú òní tìyín. Ẹnìkan ní ẹ̀ka lẹ́sà o, Bídèmí láti ìlú Ìlọrin, mò ń wò yín, inú mi ń dùn pé ẹ̀ka ìbéèrè mi, mo gbé ìgbésẹ̀, mo ṣe àyẹ̀wò. Ẹ ṣe, ojú òní tìyín, ẹ ṣe. Ó fàbọ̀ sọ́wọ́ ni. Bídèmí, àwa náà dúpẹ́ lọ́wọ́ rẹ o, ojú òní tì ọ́. Ó ní òun gbọ́ ètò wa, òun wò ó, ó sì gbé ìgbésẹ̀. Ẹ ṣe, ojú òní tìyín o. Ó ní kí ni ó máa ń fa àìrí ọmọ bí obìnrin? Hannah láti, ok, Hannah Ọláifá láti Òṣogbo. Kí ló máa ń fa kí obìnrin má rọ̀mọ bí?
Àwọn nǹkan tó lè fà kóbìnrin má rọmọ bí pọ̀. Wàhálà, mi ò rò pé àti ẹ̀ ti sọ̀rọ̀ nípa infertility, a gbọ́dọ̀ wọjọ́ ká sọ̀rọ̀
Tá a gbọ́ àkórí dáadáa.
Dáadáa. Ṣùgbọ́n wàhálà lè wá látọ̀dọ̀ ọkùnrin, ó lè wá látọ̀dọ̀ obìnrin. The same percentage ni. Ẹ mọ̀ pé ní agbègbè wa, tóbìnrin ò bá róyún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ní obìnrin ló ní wàhálà. Kò túmọ̀ pé obìnrin ó lè ṣe, ọkùnrin gan ló ní wàhálà. Obìnrin ò lè fúnra ẹ̀ lóyún, ọkùnrin ló máa fún lóyún. Tí àtọ̀ tọkùnrin bá gbé síta tí ò bá tó, àbí tó ń ṣàìsàn, àbí tó jẹ́ pé omi lásán ló ń dà tí ò sí àtọ̀ tó wà láyé ń bẹ̀, kò sí bóyún ṣe lè dúró. Wàhálà lè wà látọ̀dọ̀ ọkùnrin, ó lè dọ́dọ̀ obìnrin. Ṣé obìnrin ẹ̀ ń yé ẹyin? Ṣé àmọ̀ pé àwọn obìnrin máa ń yé ẹyin?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ń yé ẹyin bọ̀, wọ́n ń yé síta.
Ẹnu dókítà mo ti kọ́ gbọ́.
Wọ́n ń yé ẹyin. Tó bá ti yé ẹyin yẹn sínú, ẹyin tó yé yẹn ni àtọ̀ fẹ́ wá bá tó máa dọmọ. Tí ò bá yé ẹyin, bí àtọ̀ tiẹ̀ pé tó ṣá prápra, ìgbà tó bá débẹ̀ tí ò bá rí ẹyin tó fẹ́ fertilize, kí ló máa ṣẹlẹ̀? Àtọ̀ á kú. Kò sí nǹkan tó kò wúlò fún anything. Ṣóbìnrin yẹn ń yé ẹyin? Ibi tí àtọ̀ àtẹyin ti ń pàdé, tí ọ̀nà ẹ̀bẹ̀ bá ti dín ńkọ́, ìyẹn là ń pè ní tube. Tọ́nà bá ti dí, kò sí bí àtọ̀ àtẹyin ṣe lè pàdé.
Ara tó máa ń fa àìrọ́mọbí obìnrin nù.
Wàá máa wá ọjọ́ tá a máa sọ̀rọ̀.
Tá a ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan tó wá béèrè ìbéèrè tó jẹ mọ́ èyí tẹ́ béèrè yìí o. Ó ní ẹjọ́ sà, Mo ti lé ní 50 ọdún.
That's 50.
Mi ò sì tí ì bímọ. Pẹ̀lú gbogbo àyẹ̀wò tí mo ti ṣe, wọ́n ní àtọ̀ mi ò lè dọ́mọ. Ẹ jọ̀ọ́ sà, kí ló lè fà á àti pé kí ni a lè ṣe? Ìbùkún láti Ìyèsí Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn.
Àmọ́ irú àìsàn tí ó mú àìtọ̀ àtọ̀ tí ò lè dánmọ́, tó bá jẹ́ pé kò tó ni, ìtọ́jú wà.
Tó bá jẹ́ pé kò tó, ó nítọ́jú.
Ó ní ìtọ́jú. Ṣùgbọ́n ẹni tí ò bá produce, tí ò ní sperm cell nínú àtọ̀, kò sọgbọ́n tó lè dá sí yẹn o. Ọ̀ tó bá jẹ́ kòkòrò ló wà látọ̀ tí ò fi ṣápráprá, tó bá fún nítọ́jú, ara onítọ̀hún á yá.
Yóò yá.
Bẹ́ẹ̀ ni. Tó a gbọ́dọ̀ kọ́kọ́ mọ irú àìsàn wo ló mú àtọ̀ yẹn. Àbí ọmọkùnrin tó jẹ́ pé ṣe mọ̀ pé kíní ródóródó abẹ́ wa yẹn, inú wa ló kọ́kọ́ ń wà kí wọ́n tó bí wa ni ó ń jáde síta.
Inú.
Inú. Bẹ́ẹ̀ ni. Làwa jáde síta kọ́mọkùnrin tó dé ayé.
Ayé.
Àtọ̀ wa, ibẹ̀ ló ń pèsè ẹ̀. Bẹ́ẹ̀ ni. Tí ọmọkùnrin bá wà tí ródóródó méjì yẹn tí ò bá jáde síta títí ọdún 6, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá gbé síta lẹ́yìn yẹn, kò wúlò fún kankan mọ́.
Tí ò bá ti jáde téèyàn ó fi pé ọdún 6.
Bẹ́ẹ̀ ni. Torí ṣe mọ̀ pé ara ní abẹ́ bíi ibẹ̀ ló tutù jù lára ọkùnrin. Kíní òun ò wá gbígbóná, kò fẹ́ kó gbóná. So sọ ẹ lọ náà nǹkan tó bí ó ti tì síta. Torí ara wa, torí àwọn máa fi ń pè wá ní warm blooded animal. Tó bá lọ wà ń bẹ̀ yẹn, á gbóná, ó máa bà á jẹ́. Lára nǹkan tó ń fa ọkùnrin tí tó lè má rí ọmọ bí, tí ò lè fúnyàn lóyún, ní kí àwọn míì tó bá wọ pátá á tight jù, tóru bá mú bẹ̀jù á bẹ̀ sí ba bẹ̀ jẹ́. Àbí àwọn tó ń wa mọ́tò tírélà long distance, Ọ̀nà ẹni téèyàn bá jókòó lé, mọ̀ pé ibi iṣẹ́ ló jókòó lé, ibẹ̀ àwa máa gbá gbóná.
ọ̀nà jíjìn. Àwọn ọlọ́kadà ńkọ́?
Ẹ̀mú wọn ń pẹ́ lórí wọ́n Wọ́n ń sọ̀kalẹ̀.
Wọ́n ń sọ̀kalẹ̀.
Èèyàn tó ń lọ láti Oǹdó lọ Kánò.
Kánò.
Àwọn mọ́tò míì, èkíní nǹkan kan burúkú tó ń jáde níbẹ̀, Tó gbóná bíi.
Èéfín burúkú. Ọmọkùnrin mà ó mà kú gbìyànjú, ó kú rọ́jú. Ara wọn ti ń fà á rèé.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ jẹ́ n wá béèrè báyìí, tí kókó oṣù 2 tí ń bẹ lábẹ́ òbí ọkùnrin o, tó bá lọ jẹ́ ẹyọ kan ló jáde ń bẹ̀ ńkọ́?
Ẹyọ kan yẹn á ṣiṣẹ́ yẹn. Ẹyọ kan tó.
Ó lè pèsè ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹnìkan ní, èmi ní Amos Adéyẹmí láti Kanjí. Mo kí dókítà wa o, Ọlọ́run yóò mọ tún ọgbọ́n yín ṣe.
Àmín.
Ọjọ́ orí wo ni ọkùnrin lè tó tí kò yẹ láti ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin tàbí kò tún lè fún obìnrin lóyún? Ẹ ṣé púpọ̀ sà.
Kò sí ọjọ́ orí tí ọkùnrin tí ò lè bá obìnrin ní àjọṣepọ̀. Kò sí ọjọ́ orí.
Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí.
Kò ní í ṣe, ibi tí agbára bá ti dé ni. Ṣùgbọ́n a mọ̀ pé béèyàn bá ṣe ń dàgbà sí, bó ṣe ń rẹ gbogbo ara náà ni bí ní ìbálòpọ̀ lè má rí kó má wù ú bíi ti Àtẹ̀yìnwá, but kò sígbà bó pé 100 bó tì lẹ́mìí ẹ̀ wá ṣe.
tàtijọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá pé bíi
Èèyàn ń dàgbà kó má lábẹ́ bàbá JP, tó bá ti lágbára ẹ̀.
Bẹ́ẹ̀ bá pé 160 ọdún kọ́?
Tó bá ti lágbára ẹ̀, tó bá ti lè ṣe.
Kí n fọkànbalẹ̀ nú wọn.
Ẹ fọkànbalẹ̀.
Ọ̀dà, ẹnìkan ní, "Hello doctor, From Ọ̀ṣun State. Gẹ̀ẹ́sì lè kọ́ o. Ah, àwọn èèyàn wá gbọ́ Gẹ̀ẹ́sì, ẹlòmíì àti kọ́ Yorùbá lódì nira wọn o. Ó ní, "Hello doctor from Ọ̀ṣun State, kí ló máa ń fà á kí etí máa rin ènìyàn bí ẹni pé kòkòrò wà nínú rẹ̀? Kí ló máa ń fà á? Bólúwa ti fẹ́ from Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun."
Tó etí bá ń rìn yàn
Bí ẹni pé kòkòrò ń bẹ ń bẹ.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ilé tá à ń pè ní wax ni, ear wax, ó ti dé síbẹ̀.
Àwọn àdọ̀tí etí.
Wax, bẹ́ẹ̀ ni.
Ó ti pọ̀ ní etí wọn.
Bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, ó yẹ kán rí doctor. ENT surgeon la máa ń pè wọ́n. Àwọn èèyàn fẹ́ràn àti kàn máa ké oríṣiríṣi nǹkan sétí, kò dáa. Tó tí kòkòrò bá lọ wọ etí, wàhálà ni. Kàn rí ENT.
Kán rí dókítà wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ńbólúwa ti fẹ́ láti Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, dókítà ti dáhùn ìbéèrè rẹ o. Ẹnìkan ní kí ló máa ń fà á kí ojú ara máa dùn ọmọ obìnrin lẹ́yìn ìbálòpọ̀, láti ìlú Èkó. Láti ìlú Èkó. Kò fi orúkọ rẹ̀ sí, orúkọ, ok, kò fi orúkọ rẹ̀ sí.
Ẹni tí wọ́n mọ̀ dídí ó mọ̀ bá fi sí torí ìbéèrè tó béèrè.
Ó dáa.
Kò sí nǹkan téèyàn ń tijú sí àti béèrè.
Kò mọ̀ yé mi o. Ilé ayé la bọ́gbọ́n.
Tójú ara bá ń dùn ènìyàn Ìbálòpọ̀, nǹkan méjì mẹ́ta ó lè jẹ́.
Lẹ́yìn ìbálòpọ̀.
Ṣé ó ṣe tán nígbà tó ní ìbálòpọ̀ yẹn? Ẹ mọ nǹkan kan wà tó ń pè ní foreplay. Wọ́n ṣe wọ́n ti kọ́kọ́ bá ṣeré. Tí wọ́n bá bá ṣeré, ó rí bí ẹni pé oil tí irin méjì tá a bá ń fi rán ara, ó máa máa dùn nǹkan nínú ẹ̀ naturally.
Ń wò. lọ ara wọn, Yóò sì máa yé, yóò máa yin rìn.
Ṣùgbọ́n tá a bá ti fi oil sí, oil yẹn ò ní jẹ́ ó dùn yàn. Kí ni oil tí wọ́n bá bóbìnrin ṣeré kan tó ní àjọṣepọ̀, ó máa fúnra ẹ̀ lubricate. Ọlọ́run ti ṣe, àwọn omi kan á jáde Fúnra rẹ̀.
fúnra rẹ̀.
So tíṣẹ́ bá bẹ̀rẹ̀, ọ̀nà á true, kò ní dúró.
Ń wò.
Ìkíní nìyẹn. Ìkejì, tó bá jẹ́ wípé àwọn àìsàn wà ní ilé ọmọ àbí lẹ́nu ọ̀nà ilé ọmọ, ó lè fà á. Bẹ́ẹ̀ ni, tá a máa ń pè ní dyspareunia, painful sex. Àwọn nǹkan méjì pàtó tó lè fà á nìyẹn.
Gbogbo ará alẹ́ àtòròlú, bí ẹ ti ń pè látẹ̀ nǹkan látìgbà tètò ti bẹ̀rẹ̀ ni mò ń wo ìpè yín o. Kí ẹ kúkú ṣe pé mo rí i, Yorùbá wí pé etí inú lejò ń lò. Ìpè yín wọlé lọ́tùn lósì, ṣùgbọ́n àtẹ̀jíṣẹ́ nìkan ni àǹfààní rẹ̀ wà lórí ètò yìí. Bí àtẹ̀jíṣẹ́ yín bó sì ti ń wọlé báyìí ẹ ni mò ń rí i. Ẹ̀yin tẹ́ ń pè wọ́n, ẹ má pè mọ́, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́. Bó sì jẹ́ ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp, ẹ drop voice note síbẹ̀ fún mi. Tí n bá ti rí voice note yín o, ẹ má jẹ́ n fi ẹ ṣe Gẹ̀ẹ́sì fọ̀ ẹ voice note n ó fi bá dókítà sọ̀rọ̀. Ẹ wo nọ́mbà tẹ̀ ń wò yìí gangan ńlẹ́ pè mí sí lẹ́yìn ètò. Ẹ̀yin tẹ́ bá wá gbọ́ ìbéèrè yín lórí ètò yìí, kìí ṣe tìbínú, kìí ṣe tìjà o. Ajá pé ẹ tẹ̀lé gbogbo àlàkalẹ̀ ètò yìí náà. Ẹni bá fẹ́ fi ìbéèrè ṣọwọ́, orúkọ rẹ̀ gbọ́dọ̀ wà ńbẹ̀ àti ìlú tó wà, orúkọ rẹ̀ àti ìlú tó wà. Bójú orílẹ̀-èdè Nàìjíríà ló wà, bójú orílẹ̀-èdè bòmíì ló wà, ǹjẹ́ ká mọ̀. Ojú òní tiẹ̀ ní kọ̀ọ̀kan wa. Bóyá ẹ ní àwọn kókó tí ẹ fẹ́ mọ̀ ń pa rẹ̀ lábala ìlera wa lórí ètò Ayétòrò yìí, ẹ lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, Ayétòrò Kaftan TV, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ wá lọ síbẹ̀. Àwọn kókó wà, àwọn àkòrí wà tó pọ̀ tá a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí. Èyíkéyìí tẹ́ bá fẹ́. Ẹnìkan tó pè mí láàrin ọ̀sẹ̀, ó ní òun ti lọ wo Àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, hepatitis, lórí YouTube wa. Ó ní òun sì ń pé òun ní àbúrò kan tí ó ní àrùn tí àwọn dókítà sì ti ṣe àyẹ̀wò tí wọ́n sọ pé ní tí ń ṣe é nù. Dókítà, ó ní ìgbésẹ̀ wo làwọn lè gbé láti tọ́jú rẹ̀?
Ìlú wo lonítọ̀hún wà?
Tí n bá ní ṣe ń tọ̀ ń gbọ́ bó ṣe pè mí, bóyá ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti pè báwọn. Ó lóun ti lọ sórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, ó lóun ti lọ wo.
Tó bá jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, tó bá súnmọ́ Ifẹ̀, kó lọ OAU.
OAU Teaching Hospital.
Tó bá súnmọ́ Ògbómọ̀ṣọ́ ní LAUTECH wà.
Bẹ́ẹ̀ni.
Kó lọ.
Kó lọ sí LAUTECH Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, dókítà.
Tó bá dẹ̀ jẹ́ pé ó súnmọ́ Ìbàdàn, wọ́n mọ̀ pé gbogbo ẹ̀ sákò kan náà, kó lọ UCH.
Ẹ o. Bẹ́ẹ̀ni. UCH Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé ẹni tí ó béèrè béèrè ó wà nídìí tẹlifíṣàn rẹ̀ báyìí tó ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà tẹ́ bá ní kókó tẹ́ fẹ́ wò tá a ti pẹ̀ kẹ́lò tẹ́ ẹ̀ ti ń lé nígbà tí à ń tí dókítà ń ṣàlàyé ń pa rẹ̀, ẹ lọ síbẹ̀, Kaftan tẹlifíṣàn Yorùbá, bó sì jẹ́ Ayétòrò Kaftan TV, ẹ̀yin ẹ wò ó. Gbogbo àkòrí tí a bá fẹ́ wò lẹ́ẹ̀bà ń bẹ. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí. Ẹnìkan ń béèrè, ó ní what causes infection in the body, from ọmọ pásítọ̀, ọlọmọ pásítọ̀ lòun.
Infection in the body, ìyẹn onítọ̀hún ò béèrè ìbéèrè.
Ó ní what are the cause of infection in the body?
Infection, which part of the body?
Ah, kò wá yé wa báyìí.
So question yẹn ò pé wọ́n gbọ́dọ̀ sọ.
Ọmọ pásítọ̀.
Infection ní imú, ní ojú, ní skin, lójú ara.
Ẹ o. Ẹ o. Ẹ o.
A gbọ́dọ̀ mọ nǹkan tó ń sọ̀rọ̀.
Ọmọ pásítọ̀, dókítà sọ wípé ìbéèrè yín kò yé àwọn o, ẹ tún béèrè. Kòkòrò Níbo ni kòkòrò ń wà?
Detail.
Ṣé yín ló wà ní àbí etí? Àjọṣepọ̀ wọ̀ níbàjẹ́. Dókítà wa, àwọn ìbéèrè ń wọlé síbí, ṣùgbọ́n wọ́n ti ń ṣáájú sí mi lókè lọ́hùn wípé ká máa kúrò ní abala tí a wà yìí. Ó dáa, gbogbo ọkàn tí ń gbọ́ ètò yìí lọ́wọ́, kí lámọ̀ràn tẹ́ ẹ ní sí gbogbo ọkàn tí ń gbọ́ ètò yìí?
Àwọn Yorùbá ní bóyá tá a bá tán bá sọ nǹkan fún yàn, kéèyàn fi sí apá.
Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí, wọ́n ní má fi sọ́wọ́ ọ̀tún kó má bàa fi jẹun, Wọ́n ní má fi sọ́wọ́ òsì kó má bàa fi fọṣọ, ṣùgbọ́n fi sọ́kàn àyà rẹ kó má bàa gbàgbé.
jẹun. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́, and despite tá a mú topic, gbogbo ìbéèrè tá à ń dáhùn, à ń fọgbọ́n ń dá wọn lóhùn náà ni.
Bẹ́ẹ̀ni.
So kàn fi gbogbo nǹkan tó ń gbọ́ àyà.
kàn fi sọ́kàn Bí ẹnìkan ti bá wa sọ lẹ́ẹ̀kan wípé òun wo ètò wa, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá lòun sì tẹ̀lé. Dókítà ti sọ̀rọ̀, wọn ò sì ní sọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tá à ń kọ́ lórí ètò yìí, pé àǹfààní rẹ̀ ni wípé ká fi sọ́kàn. Bàbá ti fi sọ́kàn, yóò ṣe ayé wa láǹfààní, ayé wa yóò sì tòrò bí omi àjífòwúrọ̀ pọ̀n. Èsì ojú òní tí yín o. Ìbéèrè ti ń wọlé, bó ti ń wọlé mò ń rí i. Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ ní àkókò kan náà lọ́sẹ̀ tí ń bọ̀, ẹ jòkó sídìí òmùmọ̀wòrán yín. Gbogbo ohun tí ẹ bá béèrè pátá ni dókítà yóò dá yín lóhùn o. Kókó pàtàkì kan ń bọ̀ tí dókítà yóò ṣe àlàyé nípa rẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ̀yin ẹ jòkó sídìí òmùmọ̀wòrán yín. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa. Bó bá sì ti dọ́dọ̀ yín àbí tẹ́ bá ti wò lórí YouTube, ẹ share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín. Gbogbo kókó tẹ́ bá ti wò lórí YouTube wa, ẹ share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín. Ẹ wá subscribe sí orí YouTube wọn, ẹ like àwọn fídíò, ẹ subscribe. Yóò bá wípé bá a bá yin ni ó yẹ ó yin ba, àbí bá a ti ń ṣiṣẹ́ fún yín, ẹ̀yin náà ẹ máa wúlò fún wa. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa o. Dókítà wa, ẹ kú látẹ̀ nǹkan o, adúpẹ́ o, ẹ kú dìde wa o. Ẹ rojú sọ́ọ̀sìdì tí wọ́n yọ fòrò yìí wọ́n sọ pé ẹni wá sórí ètò ìmọ̀ ẹ ṣe púpọ̀. Ojú òní tì yín o, àmọ́ rẹ̀ yín bá ṣe pẹ́ fún wa. Ẹ̀tọ́ yín lọ́dọ̀ ìjọba fún ilẹ̀ ẹgbàá lọ́lọ́ọ̀lọ́hún.
Àmín.
Orí olórí òsì nígbà ṣe yín ṣe.
Àmín.
Ẹ ṣe púpọ̀. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ẹ wò, ẹ má ti yí kù mbẹ̀, ẹja kan lu abala tó kàn lórí ètò yìí. Mò ń bọ̀ o.